Wàhálà in Yorùbá movie industry. Àárín interview tí actor Afeez Ọwọ́ tí wọ́n ṣe lórí YouTube yìí of recent ṣe nígbà tí wọ́n ṣe interview yẹn báyìí, bó ṣe dá wàhálà kalẹ̀ nìyẹn o, bó ṣe dá gòbè kalẹ̀ nìyẹn o. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Tẹ́ ẹ bá ti subscribe, you are welcome back to my channel. I appreciate you so much. Ẹ bá wa thumbs up, ẹ bá wa subscribe to get to a lot of more people. Ẹ ṣe tẹ́ bá wa ń follow interview yìí. Bí Afeez Ọwọ́, one of our legend actor, I will call him legend actor because àwọn náà ti ṣe dáadáa nínú industry, ọkọ Mide Martins. So a máa ń rí gbogbo èyí tó ṣe máa ń fún wa ní movie, different different film back to back. They are both good and talented, and one thing I love about these couples ni wípé àtìgbà tá a ti mọ̀ wọ́n online, ẹ lè rí Mide kó wá sí online láti wá sọ pé bí òun fẹ́ máa jà àbí òun fẹ́ máa ṣe wàhálà kankan. No, gbogbo ọgbà, gbogbo many many wèrè wà ńlẹ̀, inú fíìmù ló ní. Gbogbo action pọ̀ bí ògògó, inú fíìmù ló ní, inú fíìmù ló ti máa ń display fún wa ní Mide Martins, our wonderful actress, òun ni ìyàwó Afeez Ọwọ́. So bí Afeez Ọwọ́ ṣe wá lọ fún interview yìí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń bi wọ́n ní a lot of question ni o. A ṣáà máa ń rí gbogbo àwọn podcast tó máa ń jáde nísìn, bí àwọn actress wa, àwọn actors wa, bí wọ́n ṣe máa ń jáde láti ṣàlàyé àwọn nǹkan tí wọ́n pass through. Ẹ̀yin tèmi, bí interview ṣe dá wàhálà lẹ̀ ni o láàrin Afeez Ọwọ́ àti Wùmí Toríọlá. Ẹ̀dẹ̀ pé ṣe Wùmí Toríọlá, she is one of our active actress in the Yoruba movie industry. As in, she's very good. Different role ni ó lè play, kò sí different tẹ́lẹ̀ pé tí wọ́n á ní kó carry out. Very very talented. Tẹ́ bá tẹ̀ tí wọ́n á ní pé kóun àti Mide Martins kí wọ́n jọ ṣe fíìmù, ẹ̀yìn tèmi, ẹ máa máa gbádùn fíìmù yẹn ni. They are both good and talented. Tó bá tún wá fi wọ́n jọ ṣe tìyálé tìyàwó nínú fíìmù yẹn, ẹ máa máa rẹ́rìn-ín ni o. So bí a ṣe rí interview yẹn báyìí, bó ṣe surface sí online, this has brought so many reactions. Àwọn online in-laws wọ́n bẹ̀rẹ̀ sí ń dá sí wọ́n ní, "Ah, eléyìí máa wá long gan o. Ta ló máa bá a parí gbogbo wàhálà yìí láàrin Afeez Ọwọ́ àti Wùmí Toríọlá, our beautiful actress?" Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín nínú ẹnìkan tó ṣẹlẹ̀ nínú interview yẹn. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí channel wa. Bá a ṣe rí nìyẹn o. Bí olóòtú bó ṣe bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ Afeez Ọwọ́ ní ẹ pé, ah, over the years, gbogbo àwọn nǹkan tẹ́ ti ṣe nínú fíìmù, báwo lẹ ṣe able láti manage home yín àti acting career job? Ó ní bóun ṣe wà yìí o, látìgbà tóun ti fẹ́ Mide Martins, àwọn jọ understand ara wọn, but ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan làwọn ti ní issue rí nínú ṣe marriage àwọn tó fi surface sí online, wípé ìgbà yẹn òun àti Mide àwọn jọ ní argument nínú ilé. So bóun ṣe bínú kò nílé nìyẹn o. Ló bá lọ sí hotel láti lọ dúró síbẹ̀. So ẹ ṣe mọ̀ pé láti avoid gbogbo wàhálà ìjà nínú ilé. Ó ní bí ìyàwó òun Mide Martins bó ṣe wá sí online nìyẹn o. Ọ̀rọ̀ yẹn náà ti ṣe díẹ̀ o, but ó ń try láti refresh memory wa níbi interview yẹn. Ó ní bó ṣe wá sí online yẹn, bó ṣe ṣàlàyé ni pé, ah, ṣé ẹ ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí gbákan àwọn Afeez Ọwọ́ ti kó ń lé o. Ó ní àṣewáṣe bọ̀, àwọn ṣàpadà parí gbogbo ìjà yẹn tó wà láàrin yẹn, gbogbo aáwọ̀ yẹn. But nǹkan tó dùn ni wípé ìgbésẹ̀ tó ń gbé bó ń ṣe kún lé pé ó dùn òun torí pé ọ̀rọ̀ Yorùbá má bọ́ sí online. But láti ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ló ti jẹ́ first and last táwọn máa jẹ́ kí ọ̀rọ̀ àwọn kó surface sí online. Ó ní òun appreciate ìyàwó òun dáadáa, Mide, she is very good and talented. So bí olóòtú ṣe wá continue ní ọlọ́ba béèrè wípé gbogbo vibe tí Wùmí Toríọlá àti Mide Martins tọ́jọ́ máa ń play nínú fíìmù, ṣé bí wọ́n ṣe máa ń ṣe nínú fíìmù, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe ní real life, ní ojú ayé? Ṣe mọ̀ pé tí àwọn méjì bọ́ ṣe máa ń act, ah, a lè reply, a lè ṣe give and take, tí alẹ́ tíyàwó a fẹ́ reply ọkọ, gbogbo ẹ̀ ló máa ń ṣe nínú fíìmù, wípé ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe ní real life? Afeez Ọwọ́ bá dáhùn, ló bá ní pé ìyàwó òun ṣe Mide o, character tó máa ń play nínú fíìmù òun la máa ń rí tí ó máa ń ṣe dáadáa nínú fíìmù, tó jẹ́ pé aspect ẹ̀ nìyẹn tó good sí. But tó bá ń sọ in terms of real life, ìyàwó is very cool, ó ra máa ń ṣe títí ẹ̀ ní ẹ ìpè ṣàṣàlẹ̀ tí ẹ̀ máa rí pé bóyá ó wá sí online o, àbí ó fẹ́ máa báyàn kankan jà, which is true. Látìgbà tá a ti wà lọ́nline, àti rí bóyá kí Mide wá sí online kó wá máa báyàn drag, kó jọ máa fúnra wọn ní gbàgbós, àti rí yẹn. Ó ra máa ń ṣe títí ẹ̀ ní o. So bí olóòtú ṣe continue nìyẹn o. Lọ́ba ní pé Wùmí Toríọlá ń kọ́, bí ó ṣe máa ń ṣe nínú fíìmù ẹ, gbogbo ẹ give and take yẹn, gbàgbós, àlèjà àlèṣígbá nínú fíìmù, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú real life? Ẹ guess what, ẹ̀yin tèmi? Bí Afeez Ọwọ́ ṣe sọ̀rọ̀ nìyẹn o. Lọ́ba ní pé Wùmí Toríọlá wípé comfort zone ẹ̀ nìyẹn.
Comfort zone ẹ̀ ní kí á fa wàhálà, ká ṣe gbogbo ẹ̀ gbàgbós nínú èyí fíìmù, wípé ẹ ṣe Wùmí o, tí ẹ bá tọ́ lójú ayé, Wùmí ò ní wá fún yín o. Àmọ́ tẹ́ ẹ bá ti tọ́ Wùmí, Wùmí máa gbé yìí character nu fíìmù, ó máa gbé wọ̀, ó máa fi reply nìyẹn o. So bó ṣe wá bí lẹ́yìn wọn ní pé bí Wùmí ṣe wà yẹn, òun náà good dáadáa. In fact, àwọn jọ máa ń ṣe papọ̀ ni ẹ. Táwọn bá ti rí àwọn báyìí, àwọn jọ máa appreciate ara wọn. But Wùmí kò gbà pé kíní ẹ kí ẹ̀gbin ta sí òun lára kó wá filẹ̀ lọ pẹ́pẹ́pẹ́pẹ́. Àmì àwọn tá ti rí bí ṣe Wùmí tó rẹ láti reply online, bóyá tí ọ̀rọ̀ bá jọ pa wọ́n pọ̀, ó ló máa gbé fún yín back to back ni o. Ó ṣàṣàlàyé so many things. Ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa Abiola Adébáyọ̀, actress Abiola. I so much love her because she's one of our lovely actress tó máa ń ṣe dáadáa. Nǹkan tí mo dẹ̀ tún wá appreciate nínú ẹ̀ ni wípé bó ṣe máa ń reach out sí àwọn èèyàn, platform ẹ̀ Talk to B tó wà lórí YouTube channel yìí, látìgbà tó ti create ẹ̀, ó máa fi ń reach out to a lot of life ni. Tí àwọn tó bá wá sọ́dọ̀ ẹ̀ fún help through èyí platform ẹ̀, tí àwọn yẹn bá wá síta báyìí, tó bá sọ̀rọ̀ sókè pé ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún wa o, Abíọ́lá Adébáyọ̀ máa gbé account number àwọn ẹni yẹn, ó máa pin ẹ̀ kalẹ̀ sórí page ẹ̀ pé ẹ jọ̀ọ́ o, ẹni tó nídìí help yìí, account ẹ̀ lélẹ̀, ẹ bá dáwó sí i. Àti rí kó gbé account ẹ̀ kalẹ̀ látìgbà tó ti ń ṣe gbogbo àwọn help help tó máa ń ṣe yẹ fún àwọn tó bá nídìí ìrànlọ́wọ́. Ààrí kó gbé account number ẹ̀ kalẹ̀ kó wá máa ní account mi rèé o, ẹ̀bẹ̀ pé ẹ dáwó sí o sínú account mi kiri bí kó fún ẹnìyẹn o. Abíọ́lá Adébáyọ̀ ń ṣe bẹ́ẹ̀. Mummy Tolúwa ni mí àṣà, I so much love her. Òun náà dẹ̀ ra máa ń ṣe online ni ẹ gbogbo ká máa jà, ká máa ṣe no, òun náà ò rí lè ráyè yẹn. Acting job ẹ̀ ló ń ṣe dáadáa. She's very good ní pé ká ṣe film àti platform ẹ̀ Talk to B tí wọ́n máa ń ṣe different show, different podcast, tí wọ́n dẹ̀ fi máa reach out sí a lot of people. So àwa retí Afeez Ọwọ́ náà wá mẹ́nu bà Abíọ́lá Adébáyọ̀. Ó ní bí Abíọ́lá ṣe wà yìí o, àwọn méjèèjì àwọn ti jọ mọ́ra àwọn ti pẹ́, over 20 years làwọn ti jọ mọ́ra wọn. Ó ní bó ṣe wà yẹn, àwọn lè má sọ̀rọ̀ fún 6 months, but ẹ̀ẹ̀kan ní oṣù 6 táwọn bá máa sọ̀rọ̀ báyìí, àwọn lè sọ̀rọ̀ over 10 minutes lórí phone, táwọn jọ máa gist, táwọn jọ máa sọ̀rọ̀. Kódà gbà mí, àwọn lè sọ̀rọ̀ more than one hour, táwọn jọ máa appreciate ara wọn. Táwọn bá dẹ̀ tó jọ padà ní ìpàdé ní location, àwọn jọ máa ń ṣe dáadáa síra wọn, pé Abiola is very good. Àbí tí Afeez Ọwọ́ make mention nínú interview yẹn pé she is very very good bó ṣe wà yẹn, wípé heart ẹ̀ very soft, wípé kò sí ẹni tó lè ṣèrànlọ́wọ́ fún tó bá wà nípa ẹ̀ láti ṣe pọ̀ máa ṣe wúṣàdé máa rí dáadáa, tó máa lo platform ẹ̀ láti fi solicit help fún a lot of people. Kódà tí kò bá tẹ̀ ní that amount lọ́wọ́, a máa rí báwọn fans ẹ̀ bó ṣe máa ń contribute owó fún ẹni tó bá ní ẹ̀. A lot of àwọn veterans wa ni wọ́n ti ra lé fún lórí ìkànnì yìí, wọ́n ti ra mọ́tò fún wọn. A lot of people ni ó ti fi platform ẹ̀ láti fi change life. So àrí bó ṣe sọ̀rọ̀ yẹ o. So bí wọ́n ṣe ṣe interview yẹn báyìí, ṣe Wùmí Toríọlá bá rí interview yẹn o, bó ṣe fèsì lórí TikTok ni o. So bó ṣe fèsì, kò dárúkọ, but ó sọ ní direct. Ó ní èwo ni gbogbo interview òṣì tẹ máa máa lọ kákàkiri, tẹ máa ṣe báyìí, tẹ bá ti lọ sórí podcast ẹ, tó bá ti gbé yìí ṣe mic sí yín lẹ́nu, ẹgbẹ́nu sókè, ọmọ Nàìjíríà ń gbọ́ yín ẹ, tó bá ti gbé pepper soup sí yín níwájú, the next thing, ẹ máa máa da gbogbo ẹ̀ kalẹ̀, ẹ máa máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ló wá make mention pé ṣé òun náà ò ní lọ wá ọkọ tí òun máa lọ rent báyìí, wípé so that ọkọ yẹn náà a máa bá òun gbẹnu sí mic, a máa bá a sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ṣe rí bí Wùmí ṣe sọ̀rọ̀ yìí báyìí, àwọn online fans bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń serve Wùmí ní gbàgbó sí ni pé ah, àwọn ò fi Afeez Ọwọ́ ta yín o, àwọn ò like gbogbo nǹkan tó ń ṣe yìí o. Ṣe rí ìgbà tí ṣe pressure yẹn pọ̀ online gbogbo last week, bá ṣe rí nìyẹn o. After so many dragging online, bá ṣe rí tí Wùmí náà ṣe bọ́ta ni ẹ̀ ló bá ní káwọn fans má bínú o. Ó ní òun ti gbọ́ ogun nǹkan tẹ̀ sọ pé kí wọ́n má bínú, òun apologize. So but amidst gbogbo bí àwọn ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ààrí kí Afeez Ọwọ́, our wonderful actor, ààrí kó bọ́ síta láti sọ pé bóyá òun fẹ́ directly reply Wùmí. Akànrin bọ́kọ̀ ṣe ń polówó àwọn iṣẹ́ wọn lórí péjì wọn nìyẹn. So but àwọn online fans, àwọn olùgbèjà online, àwọn gangan ló wá ń gbìjà Afeez. Ẹ ṣe nígbà tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí serve Wùmí báyìí, bí Wùmí ṣe ní kí gbogbo aka má bínú nìyẹn o, lẹ́ẹ̀ṣẹ̀ wá fi Wùmí kalẹ̀. Ah, Wùmí too is good, she's a fantastic actress. Mídé náà, èèyàn dáadáa náà ni.
Òun náà mọ fíìmù ṣe. Afeez Ọwọ́ náà, àgbè fún wọn, our able director. So èyí ni ìròyìn tí mo mú wá fún yín o. Mo ti ní pé màmá mú àwọn trendy gist wá fún yín láti fi àwọn news tó bá ń lọ, láti fi entertain ara wa. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi subscribe. Thank you so much for watching. To our new and our returning subscribers, I love and appreciate you so much. Ẹ máa bá wa follow for more updates. Trending gist tó bá ṣe ti ń lọ, a máa máa drop ẹ̀ right here on our channel. I love you so much. If you are coming across our channel for the first time, ẹ tún máa bá wa subscribe. Thank you so much for watching. Kudos to all our actors. They are doing amazing job in the society. We appreciate society. We appreciate.